Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, pẹ̀lú bí wọ́n ṣe ní kó lọ sí ẹ̀wọ̀n gbére. Àwa Yorùbá, ominú kan mí, ẹ̀rù sì ń bà mí. Àkọ́kọ́, ẹ mọ̀ wípé Yorùbá ló wà nípò, Yorùbá ló wà lókè. Lórí ọ̀rọ̀ Ìgbòho Sunday, ṣé kò ní fẹ́ dá wàhálà lẹ̀? Ṣé ọ̀rọ̀ Ìgbòho Sunday ò ní dá wàhálà lẹ̀? Ààrẹ wa Yorùbá ni. Lóòótọ́, wanted ń bẹ lórúkọ Sunday Ìgbòho. Báwo ni wanted yẹn ṣe máa kúrò? Ǹjẹ́ àwọn Ìgbò náà ò ní fẹ́ la ṣagídí wípé àyàfi kán gbé Ìgbòho náà lọ sẹ́wọ̀n? Tó ń tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, Ìgbòho ò gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n o. Sunday Adéyẹmí ò gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n. Ẹni tí ò sì ní fi lọ ẹ̀wọ̀n náà nìkan yọ wanted, kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kán bá wa yọ wanted kúrò lórúkọ Sunday Ìgbòho. Nítorí wípé Yorùbá ní ikú tó ń pa ojúgbà ẹni wọ́n ní òwe ní pa fún ni. Buhari ti kú. Ààrẹ wa tó sì wà lórí oyè báyìí tó jẹ́ president Nàìjíríà báyìí, Yorùbá ni. Èé ṣe tí bàbá ò lè yọ orúkọ? Ẹ sì rántí o. Ẹ wo àwọn agbébọn tí wọ́n ń pa kúkúrú, tán ń pa gígùn, tán ń lọ sílé ìjọsìn, tán ń pa gbogbo èèyàn káàkiri yìí. Gbogbo àwọn nǹkan tí Sunday Ìgbòho tó detect náà nìyẹn tó fi ní àyàfi kí àwọn Fúlàní ó jìnnà sí wa. Òun fẹ́ kí Yorùbá ó pín. Pẹ̀lú bí nǹkan ṣe wá ń lọ nísìnyí báyìí, ṣé àti dáràn báyìí àwa Yorùbá? Àdúrà tèmi sì ń gbà ni pé kí Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, kó wá gbìjà wa. Ẹni tí Ọlọ́run tó ń lò pé kó gbìjà wa, òun ni Sunday Ìgbòho. Sunday Ìgbòho ó kápá àwọn kinní yìí láti lé wọn jìnnà réré. Ṣùgbọ́n àwa Yorùbá o, àgbà eléri ibú wa, ìtẹ́ gẹlẹ̀ ń wá. Àwa sọ Sunday, àwa sọ di ọ̀tá ara wa, àwa sọ pé ó ń dà lóru ni. Nígbà tí Sunday Ìgbòho ti ń ṣe protest tó ń ṣe, èèyàn mélòó ni Sunday Ìgbòho pa tàbí táwọn lẹ́yìn ẹ̀ pa tó wà nínú àkọọ́lẹ̀? Ẹ lọ gbé wá. Àwa Yorùbá, ẹ já fura. Èèyàn mélòó ní Ìgbòho pa tán fi gbé wanted sórúkọ ẹ̀ nítorí pé ó ń gbèjà Yorùbá wa wípé a fẹ́ ká pín? Wọ́n mọ̀ tó ń lọ sílé Ìgbòho n'Ìbàdàn, wọ́n mọ̀ tó ń lọ pààyàn bẹ́ẹ̀ mà ni. Wọ́n tún lọ ọ̀dọ̀ Ìgbòho lọ pààyàn. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀ tún wá fi wanted sórúkọ ẹ̀ láti kí kò jà, kì í ṣe jàgùdà, kò dà lúrú. Ó fẹ́ kí alálàáfíà, kí Yorùbá náà ó gbádùn ayé wa. Àdúrà tí mò ń gbà kí Donald Trump kàn tiẹ̀ wá sí Nàìjíríà. Kódà kan wá kó gbogbo Yorùbá gan lẹ́rú, bóyá yóò tẹ́ wa lọ́rùn. Fúlàní náà ti ń pa káàkiri, náà ti ń pa àwọn èèyàn káàkiri yìí. Àbí torí pé wọ́n ti dádúgbò tì yín. Ẹ bá wa bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kán bá wa fi Ìgbòho sílẹ̀ lọ, kán fi ilẹ̀ kó lálàáfíà, kán yọ wanted kúrò lórúkọ ẹ̀. Bàbá kan bẹ nílùú Ọ̀yọ́ Aláàfin, Ifábùkọ́lá Ifáglory Àtàndá olórí àbọ́là. Tí ẹ bá fẹ́ bí Ifá léèrè ọ̀rọ̀, ẹ fẹ́ bọ orí yín, orí làbá bàbá fún òrìṣàlẹ̀. Gbogbo ohun tí iṣẹ́ yín tí ò lọ dédé, àmúbọ̀ ọkọ, àmúbọ̀ aya, ẹ̀yin gan tí ẹ fẹ́ mọ̀ kọ́ bàpò kẹ́ mọ́ rówó gidi yọ. Tẹnu tí yín náà ó tẹ́gbẹ́ láwùjọ, ẹ pè nọ́mbà bàbá, màá lo fọ́nrán wọn láìpẹ́. Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mí, Súná Yáfíkú ní orúkọ tó jowó lọ. Abọ́ra tí kì í bá òǹkà ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀rọ̀ yìí ẹ jẹ́ á jọ rò dáadáa o. Nọ́mbà mi rèé 08067109598. Ẹ fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀ o. Ẹ yọ wanted kúrò lórúkọ Sunday Ìgbòho, gbọ́dọ̀ lọ ẹ̀wọ̀n o. Ìtàn ṣe fún Nnamdi Kanu, wọ́n gbọ́dọ̀ ṣe fún Ìgbòho. Nàìjíríà lápapọ̀ yóò dàrú, Yorùbá ò ní gbà o. Ẹ ṣeun.